Portable Ọmọlálọ́mí sọ kòbákùngbé ọ̀rọ̀ padà sí àwọn tó sọ pé kò tó bẹ́ẹ̀ láti wá sílùú Ìbàdàn. Gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí ẹnu ń kùn jù lásìkò yìí, Habeeb Òkìkíọlá, tí ọ̀pọ̀ ènìyàn àti olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Portable, ti sọ pé kò sí òtítọ́ kankan nínú ìròyìn tí ó wí pé òun lọ sí ìlú Ìbàdàn láti lọ kọrin, ṣùgbọ́n tí wọn kò jẹ́ kí òun kọrin nítorí ètò ààbò. Ọmọlálọ́mí, gẹ́gẹ́ bí Portable tí ó tún ń ṣe pé ara rẹ̀, sọ pé ilé lòun wà tí òun sì ń sinmi nínú ìrìn àjò, torí pé òun ò lọ síbikíbi kan láti lọ ṣeré, nítorí pé ara òun fẹ́ sinmi o. Portable ní owó tí Taye Currency tí ó ṣe àgbékalẹ̀ ètò àríyá náà san fún òun kò pé iye tí máníjà òun béèrè, èyí tí ó jẹ́ mílíọ̀nù 5, tó sì ní mílíọ̀nù 1 péré ní àgbà olórin fújì náà fi ránṣẹ́ sí òun o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wò ó, wọ́n purọ́ mọ́ mi ni o. Èmi kò kúrò níbi kankan, ìlú Èkó ni mo wà létí Sango. Ṣé ó ti yé yín? Ara mi kò yá, mo sì ń sinmi nílé bó ṣe gbà lásìkò yìí nìyẹn. Portable ṣàlàyé nínú fọ́nrán kan tó gbé síta lọ́jọ́ Ẹtì tó kọjá. Tí wọ́n bá sọ pé mo ṣe fọ́nrán láti fòǹtẹ̀lù pé mo máa wá sí òde àríyá, mo fi pọ́n wọn lé lásán ni o. Ṣé ó ti yé yín? Owó kílìṣì lásán ni wọ́n tẹ̀ ránṣẹ́ sí mi. Ẹ̀yìn 5, mílíọ̀nù 5 náírà ni mánéjà mi sọ pé kí wọ́n fi ránṣẹ́ kí n lè fi pọ́n wọn lé láti wá ṣe eré níbẹ̀, ṣùgbọ́n mílíọ̀nù 1 péré ni wọ́n tẹ̀ ránṣẹ́ sí mi. Ìgbà tí wọn kò lè san owó náà tó jẹ́ mílíọ̀nù 1 náírà ni wọ́n fi ránṣẹ́ sí mi. Ṣé mílíọ̀nù 1 náírà ni màá fi wọ mọ́tò, àbí tí màá fi gbé mọ́tò mi, tí màá sì kó àwọn ọmọ ẹ̀yìn mi tí a jọ ń lọ, àbí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó máa dáàbò bò mí níbẹ̀? Rárá, ìyẹn kò lè ṣeé ṣe, Portable ṣàlàyé. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.